Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe àti a ti bẹ̀rẹ̀ fún bí ọjọ́ bíi mélòó kan. Òun náà ni a pè ní iléèwé Bíbélì fún 100 ọjọ́. A fẹ́ tọrọ gáfárà ní ọwọ́ wa wípé fún bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ní ìsìn, ó fẹ́ dàbí ìgbà wípé àwọn ẹ̀kọ́ yẹn wọn ò fẹ́ máa wáyé gẹ́gẹ́ bí a ṣe rò wípé wọ́n máa wáyé nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n láti ìgbà yìí lọ, ẹ jẹ́ ká gbìyànjú láti rí wípé ní ojoojúmọ́ wípé à ń wá sórí ìkànnì yìí, nítorí pé a ó máa bá àwọn ẹ̀kọ́ yẹn ní orí ìkànnì yìí ní ojoojúmọ́ bí ògo ti ń jẹ́ tọlọ́run. Nítorí náà, nínú ẹ̀kọ́ tí mo fẹ́ ṣe lénìí, ẹ̀kọ́ tí mo fẹ́ ṣe lénìí yóò jẹ́ àṣekágbá nínú abala tí a pè ní ṣíṣe ìtumọ̀ Bíbélì. Ẹ rí i pé nígbà tá a bẹ̀rẹ̀, mi ò sọ wípé bóyá gbogbo ẹ̀kọ́ yìí pátápátá la fi ṣe ṣíṣe ìtumọ̀ Bíbélì. Ó kàn jẹ́ ilé ìwé ẹ̀kọ́ Bíbélì ni. Oríṣiríṣi àwọn àkòrí ló sì wà tó jẹ́ pé a ó máa gbé yẹ̀wò. Ṣùgbọ́n nínú àwọn àkòrí ẹ̀kọ́ tó ṣe pàtàkì jùlọ, ó ní ṣíṣe ìtumọ̀ Bíbélì. Nítorí pé tá a bá sọ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ṣe pàtàkì ká máa gbàdúrà, ó ṣe pàtàkì ká máa ka Bíbélì wa. Tá a bá ń ka Bíbélì wa, a gbọ́dọ̀ mọ bí a ṣe ń mọ ìtumọ̀ láti inú nǹkan tá a bá ń kà, torí pé nǹkan téèyàn ò bá mọ̀ túmọ̀ rẹ̀ kò lè ṣàǹfààní fún ayé èèyàn. Ẹ rí i pé nínú ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn ní ìsìn, mo sọ nípa òwe tí Jésù Kristi pa, pàápàá jùlọ òwe afúrúgbìn, níbi tí a ti sọ wípé ìdí ẹ̀ tó òwe yẹn fi ṣe pàtàkì jùlọ nínú gbogbo òwe tàbí nínú gbogbo ẹ̀kọ́ tí Jésù Kristi kọ́, òun ni wípé ó ní í ṣe pẹ̀lú bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gangan fúnra rẹ̀, tó sì ní í ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe lè ṣe ìbùkún fún ayé ènìyàn, bó ṣe lè so èso, bó ṣe lè ṣe àǹfààní fún èèyàn. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ pé tẹ́ ẹ̀ bá mọ ìtumọ̀ òwe yìí, bó lẹ́ sì mọ ìtumọ̀ àwọn nǹkan mìíràn. Nítorí náà ó ṣe pàtàkì kéèyàn mọ̀ bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti bí a ṣe ń ṣe ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kì í ṣe ẹ̀kọ́ kan péré tá a ṣe nìyẹn. Nínú ẹ̀kọ́ tí ó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó bẹ̀rẹ̀ àkórí ẹ̀kọ́ mìíràn tí a pè ní ṣíṣe ìdáhùn fún ìgbàgbọ́ tàbí ṣíṣe àtìlẹ́yìn fún ìgbàgbọ́. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní apologetics. Ìyẹn ni oríṣiríṣi àwọn ìbéèrè tí àwọn èèyàn máa ń béèrè tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run tàbí àìgbàgbọ́ nínú Ọlọ́run, ìgbàgbọ́ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gan, tàbí ìgbàgbọ́ nínú ẹni tó ń jẹ́ Jésù gan, tàbí ìgbàgbọ́ nínú àwọn nǹkan mìíràn. Oríṣiríṣi àwọn ìbéèrè, pàápàá jùlọ àwọn ìbéèrè tó ta kókó lórí ọ̀rọ̀ ìgbàgbọ́, tó jẹ́ pé gẹ́gẹ́ bí oníwàásù ọ̀rọ̀ Ọlọ́run tàbí ìránṣẹ́ Ọlọ́run tàbí onígbàgbọ́ tó jẹ́ pé ó mú ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn, a ó máa ṣalábàápàdé àwọn ìbéèrè yẹn bí a bá ṣe ń wàásù ìhìnrere fún àwọn mìíràn tàbí bí a bá ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́ bóyá nínú ìjọ wa náà ni. Nítorí náà ó ṣe pàtàkì. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, mo fẹ́ parí èyí tá à ń ṣe yìí, torí pé èyí gẹ́gẹ́ mo sọ ní àṣekágbá lábẹ́ àkòrí ẹ̀kọ́ tá a pè ní hermeneutics, ṣíṣe ìtumọ̀ Bíbélì. Nínú ẹ̀kọ́ tó kọjá, nǹkan tí mo gbìyànjú láti sọ fún wa òun ni wípé a sọ nípa bí a ṣe ń ṣe ìtumọ̀ abala tá à ń pè ní àwọn ìhìnrere mẹ́rin. Ìyẹn ni ìhìnrere mẹ́rin àkọ́kọ́. A sì sọ fún wa wípé nínú májẹ̀mú titun, kì í ṣe ìhìnrere mẹ́rin àkọ́kọ́, the Gospels nìkan ló wà ńbẹ̀. A rí ìhìnrere mẹ́rin, ìhìnrere mẹ́rin, àbí tẹ́ ẹ bá rántí bí a ṣe ṣe ìsọ̀rí, bá a ṣe pín wọn sí ìsọ̀rí ìsọ̀rí. A rí ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì. A rí àwọn ẹ̀písítélì, a sì rí ìwé Ìfihàn, ìwé Ìfihàn. Bí abala mẹ́rin tá a pín àwọn ìwé tó wà nínú májẹ̀mú titun tá a pín wọn sí nìyẹn. Tá a bá wo ìhìnrere mẹ́rin yìí, a ti sọ lọ́pọ̀lọpọ̀ nípa bí a ṣe lè rí wípé ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin yìí wípé tá a bá ń kà wípé òye wa, ìhà tá a kọ sí, torí pé a sọ fún wa wípé kì í ṣe ọ̀nà kan náà la fi ń ka àwọn ìwé yìí. Ìdí ẹ̀ ni wípé kì í ṣe irú àkọsílẹ̀ kan náà ni wọ́n jẹ́. Ẹ rí i pé nínú gbogbo ìwé náà, ká tiẹ̀ fi Bíbélì lẹ̀, kó yẹ pé ká tó lọ sínú oríṣiríṣi àwọn ìwé tá a máa ń ṣalábàápàdé, kì í ṣe irú àkọsílẹ̀ kan náà ni wọ́n máa ń jẹ́. Tá a bá mú ìwé kan ní ìsìn, ìwé yẹn lè ní í ṣe pẹ̀lú wípé bóyá wọ́n fi ń kọ́ ẹ̀kọ́ lórí nǹkan kan, bóyá wọ́n fẹ́ sọ̀yàn di akọ́ṣẹ́mọṣẹ́ lórí nǹkan kan, wọ́n á fi ìwé yẹn kọ́ ẹ̀kọ́ lórí ẹ̀, tá a máa ń pè ní textbook nínú èdè Gẹ̀ẹ́sì. Ìwé míì wà tó yẹ pé ẹ lè kà tó jẹ́ pé kì í ṣe irú àkọsílẹ̀ yẹn nìyẹn. Irú àkọsílẹ̀ tó ń jẹ́ òní nípa ìtàn, bóyá story book nínú èdè Gẹ̀ẹ́sì. A lè mú àkọsílẹ̀ míì kó jẹ́ pé orin ni wọ́n kọ síbẹ̀.
Ó lè jẹ́ bíi poetry àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, oríṣiríṣi irú àkọsílẹ̀ náà ló wà nínú májẹ̀mú tuntun náà. Àwọn àkọsílẹ̀ ìwé ìhìnrere mẹ́rin àti ìwé ìṣe àwọn àpọ́stélì, ẹni tó bá rántí, kí la pè wọ́n? A pè wọ́n ní àwọn àkọsílẹ̀ ó ṣojú mi kòró, ó ṣojú mi kòró. Ìyẹn ni nínú èdè Gẹ̀ẹ́sì ó ní eyewitness account. Ìyẹn ni pé inú kó jẹ́ wípé àwọn tó wà ńbẹ̀ ló kọ́ tàbí àwọn tó jẹ́ wípé àwọn tó wà ńbẹ̀ sọ fún. Nítorí náà a pè ní àwọn eyewitness account. Ó ní ìhìnrere mẹ́rin àti ìwé ìṣe àwọn àpọ́stélì. Ṣùgbọ́n eléyìí yàtọ̀. Eléyìí bí ìgbà tí wọ́n bá ń kọ lẹ́tà sí èèyàn ní báwa náà ṣe máa ń kọ lẹ́tà láyé òde òní. A lè fi lẹ́tà ránṣẹ́ sí èèyàn bí àti wọ́n bá send email sí èèyàn tàbí tí wọ́n bá send text message sí èèyàn. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀písítélì ṣe rí. Nítorí náà ó ní àwọn kan tí wọ́n kọ àwọn ẹ̀písítélì fún, tí wọ́n kọ sí. A ṣàlàyé nípa ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn la wá tó rí ìwé ìfihàn. Ìwé ìfihàn ìyẹn yàtọ̀ pátápátá. Ìdí ẹ̀ ni pé nínú ìwé ìfihàn a ní nǹkan kan tó jẹ́ pé wọ́n fi ń ṣe àpẹẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi ń ṣàpẹẹrẹ ló pọ̀ nínú ìwé ìfihàn. Ìyẹn ní nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní kíni o? Symbolism. Symbolism, nǹkan tó jẹ́ wípé tẹ́ ẹ bá kà á, ó nílò ìtumọ̀ bí ìgbà tí ẹ bá ń ka májẹ̀mú láéláé. Ṣé mọ̀ pé nǹkan tá a sọ nípa májẹ̀mú láéláé ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbẹ̀ tó jẹ́ pé wọn ò sọ̀rọ̀ sòsé, tó jẹ́ pé wọ́n fi ṣe bí àpẹẹrẹ àbí òwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìwé ìfihàn rí. Nítorí pé ìfihàn ni, ìfihàn sì leléyìí, ó dàbí ìgbà tí èèyàn bá wà nínú ìran. Àbẹ́mọ̀ ìran àti àlá, ọ̀nà kan náà, ìhà kan náà lèèyàn máa ń kọ sí méjèèjì. Nítorí pé nínú àlá náà, àwa náà mọ̀ pé tá a bá rí nǹkan nínú àlá, ìyẹn ò túmọ̀ sí wípé nǹkan tá a rí yẹn sòòsé náà ló túmọ̀ sí. Ó nílò ìtumọ̀, ó ní nǹkan kan tálá yẹn ń sọ. A ó sì mọ̀ wípé nǹkan tí àlá yẹn ń sọ fún wa pé ká ṣe, òun ló ṣe pàtàkì, kì í ṣe nǹkan tá a rí nínú àlá yẹn. Bẹ́ẹ̀ náà nìwé ìfihàn rí. Ìwé ìfihàn ó jẹ́ ìwé tó jẹ́ wípé àwọn nǹkan tá a kọ síbẹ̀, nǹkan tí Jòhánù rí nínú ìran ni. Nítorí náà yóò nílò ìtumọ̀ bí ìgbà pé èèyàn bá ń ṣàlàyé ìran. Ṣùgbọ́n ẹ má jà gbàgbé wípé ẹni tó ń rí ìran kì í ṣèyàn lásán. Nítorí pé ìdí ẹ̀ tí mo sọ pé kì í ṣèyàn lásán, èèyàn bíi tiwa ní o. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé ó ní àwọn ìrírí tẹ́niyẹn ti rí tẹ́lẹ̀ kó tó di pé ó ríran. Ó ní àwọn ìmọ̀ tó mọ̀, ó nínú irú àṣà tó ti wá, ó sì ní irú iṣẹ́ ìránṣẹ́ tí Jésù gbélé lọ́wọ́. Gbogbo àwọn nǹkan yẹn, àkópapọ̀ rẹ̀ ó lè jẹ́ ká mọ ìtumọ̀ àwọn nǹkan tó ń rí nínú ìran. Fún àpẹẹrẹ, tá a bá sọ pé ó nírú ìrírí tí Jòhánù ti rí kó tó di pé ó rí ìran tó kọ sílẹ̀ nínú ìwé ìfihàn, sẹ́mi pé Jòhánù gẹ́gẹ́ bí ẹnìkan, ó jẹ́ ọmọlẹ́yìn Kristi, ṣùgbọ́n Júù náà ni. Júù tó jẹ́, ó túmọ̀ sí wípé ó mọ nǹkan nínú nǹkan táwọn ń pè ní ìwé májẹ̀mú láíláí lé ní tí wọ́n ń pè ní Tóra. Ó mọ nǹkan tó wà nínú Tóra. Nítorí náà àwọn nǹkan tí ó máa rí yóò lè farajọ àwọn nǹkan tó jẹ́ pé láti inú ìmọ̀ rẹ̀, nínú ẹ̀sìn tó ti wá, àṣà tó ti wá, yóò lè ní ìtumọ̀ nínú àwọn nǹkan yẹn. Nítorí náà téèyàn bá lóye àwọn nǹkan yẹn, téèyàn bá ń wo irú ìran tí Jòhánù rí, èèyàn lè ṣe àṣìtúmọ̀ rẹ̀. Ìdí ẹ̀ yẹn tó fi jẹ́ pé ẹni tó bá fẹ́ mọ ìtumọ̀ ìwé ìfihàn dáadáa, a lè ṣètúmọ̀ rẹ̀ láìka nǹkan tó wà nínú àkọsílẹ̀ wòlíì Dáníẹ́lì. Nítorí pé tẹ́ ẹ bá wò ẹ́ rí i pé wọ́n fẹ́ farajọra. Kì í ṣe wípé Jòhánù ń kọ nǹkan tó wà nínú Dáníẹ́lì sílẹ̀, ṣùgbọ́n nǹkan tó wà nínú ìwé wòlíì Dáníẹ́lì yẹn ló jẹ́ ìpìlẹ̀ ìmọ̀ tó ń gangan ti ní kó tó wọnú ìran yẹn lọ. Yóò sì ní í ṣe, yóò farahàn nínú àgbékalẹ̀ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìgbà tá a bá bẹ̀rẹ̀ sí í ṣàlàyé ìwé ìfihàn, màá gbìyànjú láti ṣàlàyé yẹn fún wa, nítorí pé kò ń sinú ẹ̀ ni mo fẹ́ lọ lónìí. Mo kàn ń sọ fún wa nípa àwọn abala tó wà nínú májẹ̀mú titun àti ìhà tó yẹ ká kọ sí wọn. Nítorí náà ẹ jẹ́ ká wá wo nǹkan kan nípa àwọn ẹ̀písítélì, torí pé àwọn ẹ̀písítélì yìí, àwọn gangan ni mo fẹ́ sọ fún wa díẹ̀ nípa rẹ̀, nípa ìhà tí ó yẹ kí a kọ sí wọn. Ẹ jẹ́ á wo ìhà tó yẹ ká kọ sí àwọn ẹ̀písítélì. Ẹ jẹ́ á wo ìhà tó yẹ ká kọ sí àwọn ẹ̀písítélì. Ẹ jẹ́ kí n tún kọ sókè àwọn ẹ̀písítélì. Àwọn ẹ̀písítélì, ṣe rí àwọn ẹ̀písítélì yìí, àwọn gangan la lè pè ní ìwé májẹ̀mú titun.
Ẹ mọ̀ díẹ̀, ìdí ẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ ò ní wípé ní àkọ́kọ́, ìdí àkọ́kọ́ ò ní wípé wọ́n kọ wọ́n lẹ́yìn ikú àti àjíǹde Kristi. Ṣé mọ̀ pé ikú àtàjíǹde Kristi, orí ẹ̀ nígbàgbọ́ Kìrìsìtẹ́nì dúró lé lórí. Ó ń sì ní ìṣẹ̀lẹ̀ tó fún ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní ìtumọ̀ jùlọ. Nítorí náà, gbogbo àlàyé pátápátá tí àwọn àpọ́stélì, àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n ń ṣe nípa ìfẹ́ Ọlọ́run, ìlànà Ọlọ́run èyí tó jẹyọ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, kí ni wọ́n ń lò láti ṣàlàyé ẹ̀? Wọ́n ń lo ikú àtàjíǹde Kristi láti ṣàlàyé ẹ̀. Wọ́n á wá tọ́ka sí nínú ìwé mímọ́ tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ láti lè ṣàlàyé wípé eléyìí ni ìmúṣẹ ìlérí Ọlọ́run, àti pé ìpinnu àti ìlànà Ọlọ́run, èròǹgbà Ọlọ́run fún ayé yìí nípa nǹkan yìí ni ó ti ṣẹlẹ̀. Nítorí náà, gbogbo nǹkan tí wọ́n bá fi kú àtàjíǹde Kristi ṣàlàyé, ó jẹ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú májẹ̀mú tuntun, torí pé Jésù sọ nínú ìwé Matthew orí 26, ó ní pé èyí ni májẹ̀mú titun nínú ẹ̀jẹ̀ mi. Nítorí náà, ó ń sọ wípé ẹ̀jẹ̀ òun ló bẹ̀rẹ̀ májẹ̀mú titun. Tá a bá sọ wípé ẹ̀jẹ̀ rẹ̀, kí ni nǹkan tá à ń sọ? Ẹ̀jẹ̀ rẹ̀ ó jẹ́ ọ̀nà tá a fi ń tọ́ka sí ikú àtàjíǹde rẹ̀. Nítorí náà, gbogbo ìgbà tá a bá sọ wípé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù túmọ̀ sí iṣẹ́ ìràpadà tí Jésù ṣe nínú ikú àtàjíǹde rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tá a bá sọ wípé àgbélébù rẹ̀, nǹkan tá à ń sọ náà ni pé à ń sọ nípa ikú àti àjíǹde rẹ̀. Nítorí náà, a lè sọ wípé àwọn ìwé yìí ó ní àwọn ìwé tí a kọ lẹ́yìn ìgbà tí iṣẹ́ ìràpadà yìí tí Jésù ṣe tó ti di ṣíṣe, tó ti wá sí ìmúṣẹ. Nígbà tọ́lọ́run mú ìlérí ẹ̀ ṣẹ nípa ikú àtàjíǹde Kristi, àwọn ìwé ìtakọ ó ní àwọn ẹ̀písítélì. Èkejì ó ní wípé àwọn tí a kọ sí, àwọn wo la kọ sí? Àwọn onígbàgbọ́ lábẹ́ májẹ̀mú titun, lábẹ́ májẹ̀mú titun. Èyí ni pé àwọn tá a kọ sí nínú ìlànà Ọlọ́run, àwọn tó jẹ́ pé wọ́n wà nínú irú ipò táwa náà wà ní. Ipò wo làwa wà ní ìsìn? A sì lábẹ́ májẹ̀mú láéláé, àbí a wà lábẹ́ májẹ̀mú titun. Nítorí náà, àwọn tá a kọ sí, àwọn tí àwọn àpọ́stélì tí wọ́n kọ àwọn ẹ̀písítélì sí, àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ onígbàgbọ́ bíi tiwa ni. Nítorí náà, àwọn tó jẹ́ wípé abẹ́ májẹ̀mú kan náà lájọ wà, abẹ́ sáà kan náà lájọ wà nínú èròǹgbà àti ìpinnu Ọlọ́run. Nítorí náà, a jẹ́ wípé nǹkan tí wọ́n bá kọ sí wọn, ó ní í ṣe pẹ̀lú àwa náà nìyẹn. Bó o la ṣe mọ̀? Bá a ṣe mọ̀ ó ní wípé tẹ́ ẹ bá wọnú Bíbélì yín ní ìsìn, tí wọ́n bá tọ́ka sí ẹ̀písítélì kan wípé ẹ̀písítélì Pọ́ọ̀lù sí àwọn ará Róòmù, ẹ̀písítélì Pọ́ọ̀lù sí àwọn ará Kọ́ríńtì, ẹ̀yin lè máa rò ó, tàbí ẹni tí ò bá tiẹ̀ ní ìmọ̀ gan, tí ò bá mọ̀ dáadáa nípa Bíbélì, ó lè sọ wípé ẹ ṣe bí èyí náà ló ń fi hàn wá wípé a jẹ́ wípé nǹkan tá a kọ síbẹ̀ yẹn, nǹkan tí wọ́n kọ síbẹ̀ yẹn ò ní í ṣe pẹ̀lú yín nìyẹn. Kí ló dé táyìn yẹn fi ń sọ wípé kò ní í ṣe pẹ̀lú yín? Nítorí wípé ó ń sọ wípé ṣé wo ò rí pé ẹ̀písítélì yẹn, wọ́n sọ wípé ẹ̀písítélì sí àwọn ará Róòmù. Bíbélì gangan ló sọ báyẹn fún yín wípé ẹ̀písítélì yìí o, sí àwọn ará Róòmù ni. Ṣùgbọ́n nǹkan tí wọn ò mọ̀ ò ní wípé tí wọ́n bá sọ wípé ẹ̀písítélì sí àwọn ará Róòmù, ẹ̀písítélì sí àwọn ará Tẹsalóníkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní ayé ìgbà yẹn, ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe báyẹn ni pé nǹkan ò tí ì dàbí ayé ìsìn nípa ọ̀nà ìbánisọ̀rọ̀. Sẹ́wọ̀n pé láyé ìsìn, téèyàn bá fẹ́ bá gbogbogbò sọ̀rọ̀, kí lèèyàn ó ṣe? Èèyàn lè kọ nǹkan kó gbé sórí ayélujára, èèyàn lè ṣe fídíò kó fi sórí ìtàkùn àgbáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ìmọ̀ ẹ̀rọ tó jẹ́ wípé ó ti ṣẹlẹ̀ ní ìsìn nípa ọ̀nà ìbánisọ̀rọ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láyé ìgbà yẹn. Nítorí náà, tí wọ́n bá fẹ́ fi nǹkan ránṣẹ́ sáwọn èèyàn, kò tiẹ̀ sí ẹ̀rọ tí wọ́n fi ń tẹ̀wé, tí wọ́n fi ń tẹ̀wé jáde gan, tí wọ́n fi ń ṣe àtẹ̀jáde ìwé, publishing machine, kò sí láyé ìgbà yẹn. Nítorí náà, wọ́n á kọ sórí awọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti fi ránṣẹ́ sí àwọn èèyàn. Nítorí náà, tí wọ́n bá ti wá fi ránṣẹ́ sí ìjọ kan, Wọ́n wá sọ fún ìjọ yẹn wípé tẹ́ ẹ bá ti kà tán, ẹ fi ránṣẹ́ sí ìjọ mìíràn. Ìyẹn ni wípé nǹkan tí wọ́n ń kọ yẹn kò ní í ṣe pẹ̀lú ìjọ yẹn nìkan, ó ní í ṣe pẹ̀lú gbogbo ìjọ pátápátá. Lóòótọ́, nínú àwọn ìwé yẹn, a lè rí àwọn ìbéèrè tó jẹ́ wípé bóyá ìjọ yẹn pàtó ni wọ́n béèrè ìbéèrè. Pàápàá jùlọ, a rí irú ẹ̀ nínú ìwé Kọ́ríńtì kínní. Oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìjọ Kọ́ríńtì, ó ní wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀ láti béèrè lọ́wọ́ Pọ́ọ̀lù wípé kí ni nǹkan tó rò nípa nǹkan báyìí, ó sì bẹ̀rẹ̀ sí fún wọn ní ìdáhùn. Ṣùgbọ́n àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ó ṣeé ṣe kí wọ́n máa ṣẹlẹ̀ nínú ìjọ mìíràn ní ìgbà yẹn tàbí ní ìsìn. Ṣùgbọ́n nípa ẹ̀písítélì Pọ́ọ̀lù tó fi fún wọn ní ìdáhùn sí àwọn ìbéèrè yẹn, ó fún wa ní ìmọ̀ wípé táwa náà bá dojúkọ irú nǹkan báyìí, nǹkan tí ó jẹ́ ìdáhùn rẹ̀ lélẹ̀. Nítorí náà, gbogbo àwọn ìwé tá a rí tí wọ́n kọ sínú àwọn ẹ̀písítélì, ó ní í ṣe pẹ̀lú gbogbo wa pátápátá. Nítorí náà, ìwé yìí, a lè sọ pé ìwé tí wọ́n kọ sí ìjọ Ọlọ́run ni. Ẹ wò wípé sẹ́yìn wa túmọ̀ sí wípé àwọn abala Bíbélì yòókù wípé a kọ sí wa, pàápàá jùlọ tá a bá wo májẹ̀mú láéláé, yẹn ni Old Testament. A lè sọ wípé a kọ Old Testament sí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣùgbọ́n a kọ fún wa ni. A kọ fún wa kí a lè kọ́ ẹ̀kọ́ níbẹ̀, ká lè gba ìmọ̀ràn níbẹ̀, ká lè wo àwọn nǹkan tó jẹ́ wípé a lè kọ́ ọgbọ́n láti inú ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe àwọn nǹkan tá a kọ sí wa wípé nǹkan báyìí ni ẹ gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́. Tá a bá fẹ́ wò wípé àwọn èyí tá a kọ sí wa gangan wípé báyìí lẹ gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn ẹ̀písítélì ni àwọn nǹkan yẹn. Nítorí náà, a ó rí oríṣiríṣi àwọn ìlànà nínú àwọn ẹ̀písítélì tá a bá kà wọ́n. Àwọn sì ní àwọn nǹkan tó jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run tó fi hàn àwọn àpọ́stélì sẹ́yìn pé Jésù Kristi ó ti kọ́kọ́ sọ ní ìgbà tó ń lọ. Ó sọ fún àwọn àpọ́stélì rẹ̀, ó ní wípé mo ní ohun pípọ̀ láti sọ fún yín. Ẹ jẹ́ á kà bẹ̀, ẹ jẹ́ á ka inú ìwé Jòhánù, ìwé Jòhánù orí 16, yẹn ni John 16, John 16, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 12. Ó ní mo ní ohun pípọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n ẹ kò lè gbà wọ́n nísinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun, àní ẹ̀mí òtítọ́ ní bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tí ó ń bọ̀ fún yín. Hallelujah! Kí ni nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀ yẹn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀? Ó ń sọ fún wọn wípé ẹnìkan ń bọ̀. Ó pè ní ẹ̀mí, kì í ṣe ara o, ẹ̀mí. Ìyẹn ni pé kì í ṣe èèyàn lẹ́ni tó ń sọ, ṣùgbọ́n ẹnìkan ni. It's not a human being, but it's a person. So ó ń sọ wípé ẹ̀mí, ẹ̀mí òtítọ́, ìyẹn ni ẹ̀mí mímọ́, àbí ẹ̀mí mímọ́. Ó nígbà tí ẹ̀mí mímọ́ yìí, ẹ̀mí mímọ́, nígbà tó bá dé, ó ní pé yóò sọ ohun tí ó ń bọ̀, ohun tó ń bọ̀, ohun tó ń bọ̀ fún wọn. Ohun tó ń bọ̀ tó ń sọ pé yóò sọ fún wọn yìí, mo ti ṣàlàyé ẹ̀ nínú àwọn ẹ̀kọ́ kan ṣáájú, ṣùgbọ́n fún àǹfààní àwa tá a bá ní àǹfààní láti gbọ́, ẹ̀já tuntun ṣàlàyé. Nígbà tí Jésù sọ wípé yóò sọ ohun tó ń bọ̀ fún wọn, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò ó ní pé nǹkan tí Jésù ń sọ ni wípé bóyá ẹ̀mí, bóyá torí pé yóò jẹ́ ẹ̀mí àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀ wípé nǹkan tí ò tí ì ṣẹlẹ̀, nǹkan táwọn èèyàn mọ̀ pé yóò ṣẹlẹ̀, yóò sọ fún wa. Lóòótọ́, ìyẹn wà lára àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tá à ń pè ní ọ̀rọ̀ ìmọ̀, word of knowledge. Ṣùgbọ́n ẹ̀bùn nìyẹn, ẹ̀bùn tí ẹ̀mí yẹn ń fún yàn nìyẹn. Kò ń ṣe ẹ̀mí yẹn gangan, ṣùgbọ́n ẹ̀bùn ẹ̀mí ni, gẹ́gẹ́ bá a ṣe rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12. Nítorí náà, nígbà tó sọ pé ohun tó ń bọ̀, ohun tó ń bọ̀ yìí, kí ló ń sọ? Ìṣẹ̀lẹ̀, ìṣẹ̀lẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni. Nítorí náà, láìpẹ́ lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ yẹn, àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ nípa iṣẹ́ ìràpadà tó ṣe, iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìràpadà tó ṣe nípa ikú àti àjíǹde rẹ̀. Nítorí náà, ó sọ pé ẹ̀mí yẹn ó sọ ohun tó ń bọ̀ fún wọn. Òun ni yóò sọ nípa ikú àtàjíǹde rẹ̀. Bó o la ṣe mọ̀ pé ikú àtàjíǹde rẹ̀ ló ń sọ? Ẹ má gbàgbé pé Jésù tún sọ nípa ẹ̀mí yìí. Ó ní pé yóò mú lára tèmi, yóò fi hàn yín. Ìyẹn ni pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé yóò ṣẹlẹ̀ sí Jésù, tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú Jésù. Ó ní ẹ̀mí Ọlọ́run ni ó mú àwọn nǹkan yẹn, ni ó wàá fi hàn wọ́n. Ìyẹn ni pé tá a bá ń sọ nípa ikú àtàjíǹde Kristi, kò ní nítumọ̀ sí àwọn ènìyàn àyàfi tí ẹ̀mí Ọlọ́run bá ràn wá lọ́wọ́ láti sọ bó ṣe ní í ṣe pẹ̀lú wọn, tó bá sí àwọn náà lójú kí wọ́n ó lè rí bó ṣe ní í ṣe pẹ̀lú àwọn. Tí ò bá sí báyẹn, tá a bá sọ nípa ikú àtàjíǹde Kristi, ọ̀rọ̀ ìtàn lásán bí ìtàn lásán ní nǹkan tí wọ́n máa wò pé ẹ ti ń sọ nǹkan báyà, ti ń gbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wọn ò ní lè mọ̀ wípé nǹkan tó jẹ́ wípé gbogbo nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, tó jẹ́ èròǹgbà Ọlọ́run, wípé ìmúṣẹ rẹ̀ nìyẹn, nínú ẹ̀ ni gbogbo nǹkan yẹn wà. Wọn ò ní lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí Jésù sọ fún wọn òun ni wípé ó ní ẹ̀mí yìí o yóò ṣàlàyé àwọn nǹkan yẹn fún wọn. Kì í wá ṣe pé yóò ṣàlàyé ẹ̀ fún wọn nìkan, yóò tún fún wọn ní agbára láti ṣàlàyé ẹ̀ fún àwọn mìíràn. Ìyẹn láyé tó ṣẹlẹ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 2, nígbà tí ẹ̀mí yẹn sọ̀kalẹ̀, ẹ̀mí yẹn fún Pétérù ní agbára láti lè ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún àwọn ènìyàn, láti lè rí ẹsẹ̀ àwọn ìwé mímọ́ àti àwọn àsọtẹ́lẹ̀, pàápàá jùlọ ti wòlíì Dáfídì, láti lè fi hàn wọ́n, láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí ọkàn wọn gbọgbẹ́ lọ́jọ́ yẹn, kí wọ́n sì wá sí ìrònúpìwàdà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé èèyàn 3,000 lọ́jọ́ yẹn ló wá sí ìrònúpìwàdà. Ṣùgbọ́n kí ìṣe ibi tá à ń lọ nìyẹn. Ibi tá à ń lọ òun ni wípé Jésù ti sọ fún wọn wípé ẹ̀mí yìí òun ni yóò ṣí wọn lójú. Nítorí náà, àwọn nǹkan tá a rí tí wọ́n kọ sínú àwọn ẹ̀písítélì, àwọn nǹkan tó jẹ́ pé ẹ̀mí mímọ́ yìí tí Jésù Kristi ṣèlérí rẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé ẹ̀mí mímọ́ yìí sọ fún wọn ni. Nítorí náà, a lè sọ wípé tá a bá ń ka àwọn ẹ̀písítélì, à ń ka àwọn àlàyé tí ẹ̀mí mímọ́ ti ṣe fún àwọn àpọ́stélì kí wọ́n ó lè ṣe fún wa gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run. Ojú tó yẹ ká fi máa wo àwọn ẹ̀písítélì nìyẹn. Nítorí náà, ìhà wo ni màá kọ sí ẹ̀písítélì tí n bá ń kà? Màá kà bí ìgbà pé lẹ́tà tí mò ń kà yìí o, tí wọ́n kọ sí àwọn ará Kólósè yìí o, bí ìgbà wípé èmi gangan ni wọ́n kọ sí ni. Ìyẹn ni pé màá máa rí gẹ́gẹ́ bí ìlànà nǹkan tó yẹ kí n ṣe. Màá máa rí gẹ́gẹ́ bí ìgbà pé Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ìhà tí màá kọ sí nǹkan yẹn. Nítorí náà, ká tó parí, ẹ jẹ́ ká lọ sí ìwé Kọ́ríńtìn, ìwé Kọ́ríńtìn kínní, ìwé Kọ́ríńtìn kínní, orí 2, Kọ́ríńtìn kínní orí 2. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní, àti èmi ará, nígbà tí mo tọ̀ yín wá, kì í ṣe ọ̀rọ̀ gíga àti ọgbọ́n gíga ni mo fi tọ̀ yín wá, nígbà tí èmi ń sọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ Ọlọ́run fún yín. Nítorí mo ti pinnu rẹ̀ pé èmi kì yóò mọ ohunkóhun láàrin yín bí kò ṣe Jésù Kristi, ẹni tí a kàn mọ́ àgbélébùú. Èmi sì wà pẹ̀lú yín ní àìlera àti ní ẹ̀rù àti ní ọ̀pọ̀lọpọ̀ ìwárìrì. Àti ọ̀rọ̀ mi àti ìwàásù mi kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn tí a fi ń yíni lọ́kàn padà, bí kò ṣe nípa ìfihàn ti ẹ̀mí àti agbára. Ṣe rí báyẹn? Ó ní wípé nǹkan tí òun sọ fún wọn nígbà tó ń wá sọ́dọ̀ wọn, kí ló ní í ṣe pẹ̀lú ìfihàn ẹ̀mí? Ǹjẹ́ rí nǹkan tí Jésù ṣe rí pé ó ń sọ pé nǹkan tí Jésù sọ yìí, òun wípé ẹ̀mí mímọ́ yóò sọ fún wọn, tó jẹ́ pé òun ò ní sọ fún wọn nígbà yẹn torí pé wọn ò tí ì lágbára àti gbà, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ikú àtàjíǹde rẹ̀, ẹ̀mí mímọ́ sọ fún wọn. Ó ní pé àwọn nǹkan yẹn, òun ni àwọn nǹkan tó ń kọ sílẹ̀. Ó ní pé ìfihàn ẹ̀mí Ọlọ́run ní àwọn nǹkan tó ń kọ sílẹ̀. Nítorí náà, ọwọ́ tá a fi gbọ́dọ̀ máa mú òun ni pé àwọn nǹkan tí Jésù ìbá ti sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni. Ó ní ṣùgbọ́n wọn ò lágbára láti gba àwọn nǹkan yẹn. Àwọn nǹkan yẹn ńlá wá wá láǹfààní láti kà báyìí, láti ṣalábàápàdé, nítorí pé àwọn nǹkan yẹn ni wọ́n kọ sínú àwọn ẹ̀písítélì. Kì í ṣe báyẹn nìkan, Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á tún wo ẹsẹ̀ 6 ibi tá à ń kà lọ́wọ́ yẹn. Ó ní ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n láàrin àwọn tí ó pé, ṣùgbọ́n kì í ṣe ọgbọ́n ti ayé yìí tàbí ti àwọn olórí ayé yìí tí ó di asán, ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀, àní ọgbọ́n tí ó farasin, èyí tí Ọlọ́run ti lànà sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún ògo wa, èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀, nítorí ìbá ṣe pé wọ́n ti mọ̀ ọ́n, wọn kì bá ti kan Olúwa ògo má àgbélébù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé ohun tí ojú kò rí àti tí etí kò gbọ́ àti tí kò sì wọ ọkàn ènìyàn lọ, àwọn ohun ọ̀nì ni Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́ ẹ. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣí wọn payá fún wa nípa ẹ̀mí rẹ̀, nítorí pé ẹ̀mí ní ń wádìí ohun gbogbo, àní ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run. Nítorí náà, àwọn nǹkan tó kọ sínú àwọn ìwé yìí ní nǹkan tí Paul ń gbìyànjú láti ṣàlàyé fún àwọn Kọ́ríńtì yẹn. Ó ti pe àwọn nǹkan yẹn ní, ẹ wo àwọn orúkọ tó pè, ó pè ní ìjìnlẹ̀, ìjìnlẹ̀ ti Ọlọ́run. Ó ní òun ní àwọn nǹkan yẹn. Ó pè ní àwọn nǹkan tó farasin, tó farasin fún àwọn ènìyàn, tó farasin fún àwọn ènìyàn. Ó pè ní ọgbọ́n Ọlọ́run. Ó pè ní ohun tí a kí ló tó pè? Ó pè ní àwọn ohun tí ojú kò tíì rí. Nítorí náà, tí wọ́n bá ń sọ wípé ohun tí ojú ò tíì rí, tí etí ò tíì gbọ́, ẹ wo nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé ohun tí ojú kò rí, tí etí kò gbọ́, tí kò wọ ọkàn ènìyàn lọ, ohun wọn nì ní Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́. Ìyẹn yìí ṣe nǹkan téèyàn máa ń fi ń gbàdúrà pé Olúwa ó sọ wípé ohun tójú ò tí rí ló ṣe nínú ayé mi. Ẹni sùúrù, kì í ṣe irú nǹkan báyẹn ni nǹkan tí ẹsẹ̀ yìí ń sọ. Nǹkan tí ẹsẹ̀ yìí ń sọ ni pé ẹ wo nǹkan, ẹ wo, ẹ̀yin náà wo nǹkan tá a kà débẹ̀. Ẹ rí i pé láti bẹ̀rẹ̀ orí yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ kìíní. Nínú láti ẹsẹ̀ kìíní ó ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé nǹkan tó sọ kó tó dé ẹsẹ̀ kẹsàn-án. Ó ti pè ní ìjìnlẹ̀ ti Ọlọ́run, ó ti pè ní àwọn nǹkan tó farasin fún àwọn ènìyàn, ó ti pè ní ọgbọ́n Ọlọ́run. Nítorí náà ojú orúkọ tó wá ń pè nǹkan kan náà tó ń sọ, ó ní ohun tí ojú ò tí ì rí, tí etí ò tí ì gbọ́, tí ò tí ì wọkàn ẹnikẹ́ni lọ. Nítorí náà kì í ṣe àìdíà wípé bísínẹ́sì kan wà tẹ́ fẹ́ ṣe pé kò sẹ́nikẹ́ni tó ti mọ̀ nípa bísínẹ́sì yẹn. Ẹ̀mí Ọlọ́run lè sọ fún èèyàn nípa, ó lè darí èèyàn nípa ọ̀rọ̀ ayé èèyàn, ṣùgbọ́n kì í ṣe ẹsẹ̀ Bíbélì ló ní í ṣe pẹ̀lú irú nǹkan báyẹn. Nǹkan tí ẹsẹ̀ Bíbélì yìí ní í ṣe pẹ̀lú ni wípé Paul ń gbìyànjú láti ṣàlàyé wípé àwọn nǹkan tí mò ń kọ́ yín, àwọn nǹkan tó jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run ni ó fún mi ní ìṣípayá nípa rẹ̀ ni. Ó wá sọ wípé àwọn nǹkan yẹn ni àwọn ìjìnlẹ̀ Ọlọ́run. Ẹ wo, ẹ̀yin náà ẹ wo iye ìgbà tó lo ọ̀rọ̀ tá a pè ní ìjìnlẹ̀ nínú orí Bíbélì yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní Paul tọ́ka sí ọ̀rọ̀ tá a pè ní ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀. Ìyẹn ni pé àwọn nǹkan tó jẹ́ wípé kì í ṣe bó ṣe jinlẹ̀ tó ní ó ń sọ. Ó ń sọ wípé àwọn nǹkan tó jẹ́ wípé àti ìsí wọn payá fún àwọn èèyàn rí ní nǹkan tó ń sọ. Ó wá sọ pé ní ìsinsìnyí ẹ̀mí Ọlọ́run ti ṣí wọn payá. Nítorí náà, tá a bá ń ka àwọn ẹ̀kọ́ rẹ̀ èyí tó wá kọ sílẹ̀ táwa láǹfààní láti kà, a gbọ́dọ̀ mọ̀ pé kí là ń kà o. À ń ka àwọn nǹkan ìjìnlẹ̀ ti Ọlọ́run, à ń ka àwọn nǹkan tó farasin fún àwọn ènìyàn tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, à ń ka ọgbọ́n Ọlọ́run, à ń ka ohun tí ojú ò tí ì rí, tétí ò tí ì gbọ́, tí ò tí ì wọkàn ẹnikẹ́ni lọ. Àwọn nǹkan yẹn là ń kà. Ní ìparí, tá a bá wá ń kà wọ́n, bó o láṣẹ wá mọ̀ wípé àwa gan wá ní ìfihàn nínú ọ̀rọ̀ yẹn, torí èèyàn lè ka ọ̀rọ̀ yẹn kó mọ́ ṣàǹfààní fún yàn. Ẹ̀yin náà wo nǹkan tó kọ̀wé Hébérù sọ. Ó ní pé ọ̀rọ̀ kan náà tá a gbọ́ ni wọ́n gbọ́, ó ní ṣùgbọ́n kò ṣàǹfààní fún wọn nítorí pé kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn. Nítorí náà, bó o ní ọ̀rọ̀ tá a bá ń kà nínú àwọn ẹ̀písẹ́lì, bó o ló ṣe wá lè ṣàǹfààní fún wa débi pé yóò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa? Ó ní wípé tá a bá fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run àti pé lóòrèkóòrè, a nílò láti máa gbàdúrà fún ìṣípayá wípé kí Ọlọ́run kó fún wa ní ìmọ̀. Ìdí ẹ̀ nìyẹn tá a fi máa ń ka, tá a fi máa ń gba àdúrà tó wà nínú ìwé Éfésù, ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 17.
Ó sọ fún wa, ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, bàbá ògo, lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. Nítorí náà, tẹ́ ẹ bá ń wá ẹsẹ̀ Bíbélì tẹ́ ẹ fi máa ṣe kókó àdúrà, ọ̀kan leléyìí, àti wípé ó jẹ́ ọ̀kan nínú àwọn ẹsẹ̀ Bíbélì tó ṣe pàtàkì jù, wípé pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, bàbá ògo, lè fún mi ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. Màá wá gbàdúrà yẹn pé kí ojú ọkàn mi kí ó lè mọ́lẹ̀, kí èmi kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́, àti Olúwa, ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́, àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí èmi tí mo gbàgbọ́, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀. Nítorí náà, àdúrà tí èèyàn ìdẹ́kun àti máa gbà ni àdúrà tí èèyàn máa ń gbà ní gbogbo ìgbà. Kí ni díẹ̀? Kí nǹkan tí Ọlọ́run ní lọ́kàn, kí ọ̀rọ̀ rẹ̀ kó lè farahàn sí wa, kó sì lè yé wa dáadáa. Jésù á ràn wá lọ́wọ́. Lágbára Ọlọ́run, lọ́la a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Jésù lolúwa. Àmín.